Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sí ojú wọn yìí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétọ́yè Adégbọ̀n lórúkọ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Kashim Shettima ti lọ sí ìlú Àbújá láti lọ ṣojú ààrẹ níbi ìpàdé àpérò àwọn orílẹ̀-èdè tí wọ́n jọ ṣe àjọṣepọ̀ lágbàáyé tí a mọ̀ sí G20. Nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn ìbánisọ̀rọ̀, ọ́fíìsì olùrànlọ́wọ́ ààrẹ Stanley Nkwocha fi síta, ó sọ wípé ìrìn àjò yìí wáyé lẹ́yìn ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dúró ní ilẹ̀ Nàìjíríà kó lè bójútó ètò ààbò orílẹ̀-èdè. Ààrẹ Tinubu ti ṣàtúnṣe ìrìn àjò tó ti ṣètò tẹ́lẹ̀ sí ìlú Johannesburg ní orílẹ̀-èdè South Africa kí ó lè gba àlàyé mìíràn lórí àwọn ìṣẹ̀lẹ̀ ètò ààbò tuntun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Kwara. Ààrẹ Cyril Ramaphosa, adarí ilẹ̀ South Africa tí ó tún jẹ́ ààrẹ àjọ àwọn orílẹ̀-èdè tí wọ́n jọ ń ṣe àjọṣepọ̀ lágbàáyé lọ́wọ́lọ́wọ́, ní ó pe ààrẹ ilẹ̀ Nàìjíríà síbi ìpàdé ọdún yìí. Ìpàdé náà ni wọ́n ṣètò láti wáyé ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kọkànlá títí di ọjọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kọkànlá ní ìlú Johannesburg. Yóò sì kó àwọn olórí orílẹ̀-èdè tó jẹ́ gbòógì nínú ètò ọrọ̀ ajé jọ pẹ̀lú àjọṣepọ̀ ilẹ̀ Áfíríkà àti àjọṣepọ̀ ilẹ̀ Europe. Igbákejì ààrẹ yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ìpàdé náà bá parí. Ilé ẹ̀kọ́ gíga fásitì ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó bíi 42 ni wọ́n ti tọ́ka sí gẹ́gẹ́ bí àwọn tó ń ṣiṣẹ́ tí wọ́n fún ní àmì ẹ̀yẹ dọ́kítọ́rẹ́tì láìsí ètò àṣàyàn tó péye, tí ó sì ń jẹ́ kí àwọn tó gba àmì ẹ̀yẹ náà máa lò lọ́nà àìtọ́ ní gbangba. Akọ̀wé àgbà fún àjọ tó ń bójútó ilé ẹ̀kọ́ gíga fásitì lágbàáyé, Ọ̀jọ̀gbọ́n Abdullahi Yusuf Ribadu, ní ó gba ìròyìn náà lẹ́yìn oríṣiríṣi ìwádìí látọ̀dọ̀ àwọn ìgbìmọ̀. Christiana Àkàndé ló jábọ̀ ìròyìn náà. Àwọn tó ń jàǹfààní ètò ìyá owó àwọn akẹ́kọ̀ọ́ tí ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀mí ìmoore wọn hàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ti ètò ọ̀hún. Wọ́n sì ṣàfiwé ètò náà gẹ́gẹ́ bí ètò tó wáyé lákòókò tó yẹ tó sì rọ àwọn akẹ́kọ̀ọ́ lọ́rùn. Akọ̀ròyìn wa Yẹmí Dalẹ́mọ̀ jábọ̀ ìròyìn lórí bí ètò ìyáwó owó náà ṣe ń rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà, ó tún ṣàmúgbòòrò níní àǹfààní sí lílọ ilé ẹ̀kọ́ gíga fásitì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọbìnrin ilé ẹ̀kọ́ gíga kejì tó tó bíi 10,000 akẹ́kọ̀ọ́ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ àǹfààní ètò orílẹ̀-èdè gbogbogbò nípa ètò ìmọ́tótó àsìkò nǹkan oṣù tí aya ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ṣètò. Eléyìí tó ní àfojúsùn láti parí ìṣẹ̀lẹ̀ kíkọ̀ lílọ ilé ẹ̀kọ́ sílẹ̀ lákòókò nǹkan oṣù wọn. Àkórí ètò náà ni lílọ ní ìrọwọ́ ìrọsẹ̀ lábẹ́ ètò ìrètí ìsọdọ̀tun tó wáyé nílùú Òṣogbo. Fẹ́mi Afárígun ló ṣe àkójọpọ̀ ìròyìn. Ìtàn orílẹ̀-èdè kò lè pé nígbà tí ìdajì nínú àwọn ọmọ orílẹ̀-èdè bá ti sọnù tàbí níbi tí ìpinnu ẹ̀mí wọn bá wà lọ́wọ́ ẹlòmíràn. Èyí nìdí tí ẹgbẹ́ àwọn ọmọbìnrin túbọ̀ ń polongo fún oríṣiríṣi àǹfààní aláìlẹ́gbẹ́ ní gbogbo ẹ̀ka òfin ṣíṣe àti ìṣèjọba láti lè ran ètò ìdàgbàsókè orílẹ̀-èdè lọ́wọ́. Ọ̀rọ̀ nípa fífi ààyè sílẹ̀ fún àwọn ọmọbìnrin ni ó wá sí gbangba nígbà àpèjọ ọdọọdún àwọn obìnrin pẹ̀lú ọ̀rọ̀ tí àjọ àgbáyé fún ìtẹ̀síwájú ètò ìbálòpọ̀ ṣètò. Mọ́msọ Daniel Datti ló jábọ̀ ìròyìn náà. Orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàṣeyọrí nípa pípa iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè rẹ̀ papọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè mìíràn ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà lábẹ́ àjọ àpapọ̀ iná mọ̀nàmọ́ná ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ sọ pé yóò mú iná mọ̀nàmọ́ná dúró ṣinṣin kó sì dín ewu ìdàrúdàpọ̀ ètò kù. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn, alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélábù jẹ́ kó di mímọ̀ wípé ìdàgbàsókè náà yóò jẹ́ kí orílẹ̀-èdè lè fara ti àwọn ẹkùn náà lákòókò tí kò bá sí iná mọ̀nàmọ́ná, ó sì tún máa lágbára fún ìmúnáwá ní agbègbè ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Àjọ olómìnira ètò iná orílẹ̀-èdè yìí láìpẹ́ yìí ṣe àyẹ̀wò ìfarapamọ́ lórí àpò gbọ̀ngàn orílẹ̀-èdè, wọ́n sì ṣàṣeyọrí nípa pípa iná náà papọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè mìíràn ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà lákòókò pípẹ́ láìpẹ́ yìí. Ìdánilẹ́kùn ìṣẹ̀lẹ̀ tí a pè ní ìgbésẹ̀ pàtàkì sí ìṣọ̀kan àgbè kan ṣoṣo ní ọjọ́ iwájú. Ìdánwò ìfarapamọ́ ní ìlànà pàtàkì tó kópa ṣáájú kí orílẹ̀-èdè lè wọ ọjà àgbègbè ìpèsè iná mọ̀nàmọ́ná tó máa jẹ́ kí ọjà iná mọ̀nàmọ́ná di ìdíje, kí a lè gbòòrò ètò ọrọ̀ ọjà wa tí a sì lè bá àwọn orílẹ̀-èdè tó wà lágbègbè pàṣẹ́pọ̀ nínú pínpín agbára. Ní báyìí, Àjọ náà ti pe gbogbo àwọn tó ní ipa nínú ètò agbára iná mọ̀nàmọ́ná sí àpéjọ ìbánisọ̀rọ̀ láti lè bá ní àjọṣepọ̀ tó jìndò fún ètò iná mọ̀nàmọ́ná tó péye àti tí kò ní ní ìdálẹ́kun kankan. Ìjọba àpapọ̀ tún ṣe àtúnṣe ètò rẹ̀ láti mú orílẹ̀-èdè Nàìjíríà di àárín gbùngbùn tó ṣe pàtàkì nípa yíyí láti ìṣòro tó farahàn sí pípèsè ọ̀nà àbáyọ. Àwọn amòye nínú ẹ̀ka náà gbàgbọ́ wípé sísàgbéga àwọn ibùdó iléeṣẹ́ ní orílẹ̀-èdè yìí nípasẹ̀ sísàmúgbòòrò ètò ààbò, ètò ìdókòwò, ìbáṣepọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ lágbàáyé jẹ́ àwọn ọ̀nà láti lè ṣàgbéga ẹ̀ka òfurufú ní orílẹ̀-èdè yìí. Ìnjìnà John Adams ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tí mo yí padà, Adétóyè Àdìgbìmọ̀, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀.